Àbínsọ́lá ti dé o. Ó ti dé o, ó ti dé o, ó ti dé o. Fadékẹ́mi ló sọ pé aráyé o, ẹ bá mi jó, aráyé o, ẹ bá mi yọ̀, aráyé o, ẹ bá mi jó, aráyé o, ẹ bá mi yọ̀ sẹ́. 50 ọdún tí mo ti ń bàbọ̀, mo dúpẹ́ o f'Olúwa o. Fadékẹ́mi, aráyé o, ẹ bá mi jó, aráyé o, ẹ bá mi yọ̀. Àjọkẹ́ Adé, aráyé o, wọ́n bá ẹ jó, aráyé o, ẹ bá mi yọ̀. 50 ọdún tí mo ti ń bàbọ̀, mo dúpẹ́ o f'Olúwa o. Fadékẹ́mi ló sọ wípé ó ní been around the world searching for a miracle. I found no one, nobody like you. Been so many places, yeah, searching for a better life. I found no one, nobody like you, nobody like you. Hail my Jesus. Ebube, ebube, ebube dike. Abínsọ́lá ló sọ wípé ebube, ebube, ebube dike. Ó ní hail my Jesus. Ebube, ebube, ebube dike. Ó ní pé ebube, ebube, ebube dike. Ó sọ pé your love has taken over me. Oh Lord, I depend on you. I have confidence in you. In you, oh Lord, I put my trust. Your love has taken over me. Oh Lord, I depend on you. I have confidence in you. In you, oh Lord, I put my trust. So you cover me under the canopy. Give me security. I am the righteousness of God. You cover me under the canopy. Give me security. I am the righteousness of God. Ọlọ́jọ́ ìbí ló tún sọ wípé ó ní Ọlọ́run tí ìyà kò lè dá dúró. Mo gbé ọ̀gá o, Ọlọ́run tí ìyà kò lè dá dúró. Yé, mo gbé ọ̀gá o, Ọlọ́run tí ìyà kò lè dá dúró. Mo gbé ọ̀gá o, Ọlọ́run tí ìyà kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ọlọ́jọ́ ìbí kí wọ́n náà mú jójó. Ọlọ́jọ́ ìbí Fadékẹ́mi máa ń gbọ́ bí mo ṣe ń wí. Abínsọ́lá Àjọkẹ́ Àdé yìí máa gbọ́ bí mo ṣe ń wí o. Ọlọ́jọ́ ìbí ló ń ṣe 50 lọ́wọ́lọ́wọ́. Ọmọ ajé túmọ̀ bí ẹ̀gbámọ̀ Elisha nílé fàdà àti ẹ̀. Aya Ìdòwú gbogbo ọlá ID Noble number one tí mo mọ̀ tí mo kọ́kọ́ rí. ID ọ̀rọ̀ tiẹ̀ náà á dayọ̀ o. Mama Antonia, Mama Anthony Ayọ̀mídé, ọlọ́lá tí mo kọ́kọ́ rí tí mo bá ròde yan pàtàkì àtàtà yìí. Ìlú Basildon nílùú London ló ti ń gbé pawó ajé wálé. Agbára Ọlọ́run ọba, lágbára sátì, lágbára Kristi, gbogbo iṣẹ́ tó ń bá fòwúrọ̀ ṣe àjìnà fún ẹ̀jẹ̀ àmì. Ta ló ní kí n kí ẹ síbísíbí? Ta ló ní kí n kí ẹ délédélé? Trendy baby ló ń kí ẹ síbí síbí síbí. Trendy ATM baby ló ní kí n kí ẹ kí ẹ. Aláṣẹ Trendy Triple T Nigeria Limited yìí o.
Trendy Tayo baby, adúmáradán máa gbóhùn lẹ́nu mi máa dákọ̀ ọjọ́ kọ̀ọ̀jọ́. Ọlọ́jọ́ ìbí, ìwọ lọmọ Olúmọ, ìwọ lọmọ Olúmọ, ọmọ ẹgbà ẹ̀ ó yàyà, ìwọ lọmọ Olúmọ, yé àwa lọmọ Olúmọ, àwa lọmọ Olúmọ, ọmọ ẹgbà ẹ̀ ó yàyà, àwa lọmọ Olúmọ. Happy 50th birthday to you, long life and prosperity.